Aláàjì wo rèé tá a náà mú tí ò fẹ́ gbá yìí? Aláàjì Oríyọmí ni o. Ṣé ò sí nǹkan kan? Aláàjì ń gbé wéètì ni àbọ̀ tí ń jẹ̀ṣẹ̀ eléyìí ní agbára ò. Fọ́nrán kan láríta ní ká fi léde ètò lẹ́ni o lórí ìròyìn lérèfé náà la fi síde ètò orí ìkànnì Ọ̀gbẹ́ni Bobby náà lẹ́wà. Aláàjì Oríyọmí ní a rí nínú fọ́nrán kan táwọn èèyàn ń pín kiri o. Àmọ́ tó ṣẹlẹ̀ àti ìgbọ́ ìdí abájọ o. Ó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti tẹnu àbùkù lu fọ́nrán yìí pé kí ló dé tí Aláàjì ó mọ̀ sí báyìí níta gbangba, ṣùgbọ́n àwa ò mọ̀ tó ṣẹlẹ̀ àti tí ì lè sọ̀rọ̀ sí nítorí wípé àwọn èèyàn máa tètè dájọ́ Nàìjíríà. For example, ní ìsìn ẹ̀rọ Aláàjì ti ń jà, àwa ò gbèsè èèyàn kankan lẹ́yìn oṣù mọ́. Àti rírú nǹkan báyìí rí tó yẹ wípé wọ́n gba nǹkan ọmọkùnrin ẹni tọ̀hún tó sì fìjà pẹ́ta tán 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 ti mú lẹ́pọ̀n lọ. Èmi ò sọ pé wọ́n mú Aláàjì ní nǹkan ọmọkùnrin lọ, ṣùgbọ́n ẹja gbọ́n tó ṣẹlẹ̀ gangan lẹ́nu Aláàjì. Ẹ mọ̀ tí ì mọ̀ jẹ́ àmọ́ throw stone, ẹ mọ̀ tí ìjà mọ̀ ṣe bẹ́ẹ̀ o, torí ọ̀pọ̀lọpọ̀ tí ń tẹnu àbùkù lu Aláàjì Oríyọmí pé kí ló dé, kì í ṣerú wọn ló yẹ kó mọ̀ já ń ta. Aláàjì náà ti kìlọ̀ fún yín o wípé celebrity tàwọn àwọn ò gbàgọ̀jẹ̀ mọ́ fi gọ̀jẹ̀ lọ̀ mí o, mo mọ̀ ọ́ jẹ́. Ṣùgbọ́n Aláàjì, ẹ ní láti ṣàlàyé kínní fáwọn olólùfẹ́ yín o, torí tí ọlọ́kadà ṣe fún yín ò yé wa o. Kó má sì jẹ́ kó ti rob Aláàjì ni, kò yé wa rárá rárá. Ṣùgbọ́n àwa ò ní báyàn dájọ́ kan, á ti kọ́gbọ́n lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀, ọ̀rọ̀ fògànà. Gbogbo ẹ̀yin tẹ́ ti wá dájọ́ lọ, bá lọ bá lọ, àbọ̀ àbọ̀ ní bẹ́ẹ̀ bá wá gbọ́dì ẹjọ́ ní ìsìn, ẹ wà mọ̀ wò pé kò sì wá yẹ ká sọ̀rọ̀ báyìí o. Ẹ jẹ́ kí a mọ̀ wádìí gbogbo dájú ká wá di eléyìí tó jẹ́ òtítọ́ mu. Fọ́nrán tí ó mọ̀ tẹ̀lé tẹ́ wo àwọn ìjókòó àgbà yìí, àwọn ẹ̀gbọ́n àgbà ládùúgbò nù, ṣùgbọ́n kí wá sàdúgbò kankan Nàìjíríà ní Canada lọ́ọ̀ni ni wọ́n ti ń jíròrò lórí ọ̀rọ̀ Muyideen. Wọ́n ní àwọn fẹ́ pe Muyideen lẹ́jọ́, àwọn sì ti kọ̀wé sí DSS Nàìjíríà kó bá wọn fọwọ́ òfin mú Muyideen. Bẹ́ẹ̀ náà sì ni wọ́n ní àwọn fẹ́ mú ìyàwó ẹ̀ wá. Ẹ jẹ́ á gbọ́ díẹ̀ nú ọ̀rọ̀ wọn.
Case yẹn sọ́dà kó lọ arrest Muyideen. Tó bá ti arrest ẹ̀, àwọn tó ní account kó arrest wọn. Then man tó wà ní US kó invite ẹ̀, tó record kìíní ẹ̀, kó invite ẹ̀. Then kó lọ sí MTN, kó lè collect phone tó fi sọ̀rọ̀, so that kó lè mọ voice ẹ̀ tó sọ̀rọ̀, time tí wọ́n sọ̀rọ̀, phone tí wọ́n fi sọ̀rọ̀, gbogbo wọn ṣe, so that ká lè ní fact. Gbogbo àwọn àfáà tó ń support èké àtàwọn wòlíì tó ń support èké, anybody tó bá ti wà láìpẹ́ tó dá sí kó jìyà ẹ̀. Then olórí ẹ̀dẹ̀ ni pé wọ́n ní wọ́n fẹ́ ta ilé, pé wọ́n lọ tà tí wọ́n support ẹ̀. There was a man tó sọ pé ìgbà tí pé Muyideen pé ó better.
Ẹ wo ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ Muyideen ìyàwó tí ẹ fẹ́ mọ́ gbé mọ́, ṣùgbọ́n by popular demand ló jẹ́ àgbé eléyìí ká mọ̀ ibi tí ọ̀rọ̀ dé ń bẹ̀. Ṣùgbọ́n wọ́n ní lọ́rọ̀ kan, wọ́n ní àwọn ò fi òfin gbé Muyideen sẹ́yìn fọwọ́ sí, ẹ bá ń kọ́ sí abẹ́ comment section. Bẹ́ẹ̀ sì ni a gbọ́ pé wọ́n fẹ́ rán ìyàwó rẹ̀ lọ ìlú èbó, yóò ṣeé ṣe láṣẹ Ọlọ́run Èdùmàrè ẹ. Ṣùgbọ́n gbogbo àwọn tí ń ti Muyideen káwọn náà rí ìjáwọ́ wọn ní ìdí ẹ. Gbogbo atótónu tán ń fi Muyideen ṣe ìtàn tí sójú gbangba táyà, wọ́n kàn ń fọ̀rọ̀ wọ́n ń fọ̀rọ̀ dààmú kádàrà rẹ̀ ni. Wọ́n sì ní abánidá kì í bá ní débẹ̀ o, abánidébẹ̀ kì í báyàn gbé o. Gbogbo ẹ̀yin tẹ̀ ń ti Muyideen, ẹ mọ̀ tí wọ́n náà o. Ṣùgbọ́n ní ti tàwọn ẹ̀gbọ́n àgbà yìí, àwọn ẹ̀gbọ́n àdúgbò, kí lẹ ní sọ̀rọ̀ wọn? Ṣé kí wọ́n fi Muyideen lẹ̀ àbí kán fi DSS gbé Muyideen? Ẹ bá kọ síbẹ̀ sábẹ́ comment section, torí wọ́n ti bínú tán báyìí. Wọ́n wà lára àwọn tí wọ́n dá owó lé Muyideen. Bẹ́ẹ̀ náà ni wọ́n sọ wípé wọ́n bá ta lé yẹn, àwọn ò gbowó àwọn padà, àwọn ò rán téèyàn kankan lè sọ. Inú ti bí wọn. Ẹ bá kọ́ gbogbo ìròyìn àtèròǹgbà yín sábẹ́ comment section. Bẹ́ẹ̀ náà ni fọ́nrán tó ń tẹ̀lé yìí, òun ló rán mi létí orin Pàṣọ tó ní adé ń ṣeré gẹ́lẹ́, adé ń gùn gẹ́gẹ́ o níbi tí ẹyin jòkó. Ẹ wá dúró ẹyin tí àwọn ọlọ́kadà méjì fọ́, bóyá wọ́n kọlura wọn ni o, bóyá wọ́n jọ ń gbẹ́yìn lọ ni o, àti ẹ̀mọ̀. Ṣùgbọ́n asáàrí pọ́ ọlọ́kadà méjì, ọ̀kadà wọn ló wà ńlẹ̀ẹ́lẹ̀ yìí àti ọ̀pọ̀lọpọ̀ kírètì ẹyin láyé tí ìlú lè. Eléyìí lé o, gbèsè rèé, ọmọ òní bá gbèsè rẹ̀ ńlẹ̀ o, kọ́lọ́ ń ṣàánú wa. Ilẹ̀ náà gba tiẹ̀ lọ́wọ́ wọn nù.
Ó ní àlàáfíà ní Ọlọ́run kò ní fi yín sílẹ̀ o. Òtútù. Mo tún gbọ́ èdè tuntun ọ̀jájà òtútù. Ẹ jọ̀ọ́, ẹ má ti jẹ́ kó gbogbo àtàwà níbí olókùn yẹn ó gbọ́dọ̀ dọ́wọ́ àgbàlagbà àtàwà níbí òtútù. Òtútù.
Ẹ̀yin èèyàn mi, ẹ retí comment mi lé eléyìí tẹ́ wò yìí, no comment. Ẹ jẹ́ àtàtúnṣunṣun, ẹ bá ń ṣínà sọ́kàrà kárí ìbá ọ̀gbẹ́ni Bobby nínú ilé agbára kán rè fún wa níròyìn lákòjọpọ̀. Ẹ mọ̀ bínú, ohun òṣè yẹ̀yẹ́ o. Ó yá, ajá fọ́ ìgbéra òde. Ó dá lónìí, mo tún ti dé o, wẹ́rẹ́wẹ́rẹ́ bí èjì alẹ́, mo dé wàràwàrà bí èjì ìyálẹ̀ta. Mo dé kólókó mọ́ lè roko, irọ́, àwa dé kólókó lè roko ni. Àwa ò ní kólókó mọ́ roko nígbà tá a kì í ṣe Fúlàní darandaran. Àwọn náà ní kí àwọn àgbẹ̀ mọ́ roko nítorí bájò ò bá roko, àròkọ bọ́dúndé, bó láràlú ó ṣe jẹun? Ebi ó paráàlú. Nítorí ẹ̀ kí olóko roko o. Ṣùgbọ́n ẹ fi earpiece sétí ní gbogbo ibi tẹ́ ẹ bá wà, ìbá ṣe inú oko, ìbá ṣe inú jù, ìbá ṣe inú àbà, kẹ́ ẹ mọ́ gbọ́ ìròyìn ọ̀gbẹ́ni Bobby, kẹ́ ẹ gbọ́ bí ṣe ń lọ nígboro ayé. Bẹ́ẹ̀ náà ni àwa ò ní kí ọlọ́nà mọ́ yẹ̀nà o, kí ọlọ́nà náà yẹ̀nà o síbi tí ọ̀nà rẹ̀ ó ti là, nítorí wípé àfàìlà ọjọ́ bọ́jọ́ bálà gbogbo wa làálà pèrègede ẹ̀ láṣẹ Ọlọ́run Èdùmàrè. Kọ́lọ́nà náà kó mọ́gọ́ra rẹ̀, kó fi earpiece sétí, kó mọ́ gbọ́ ìròyìn wa, nítorí wípé ìròyìn yìí ó kọjá àfẹnusọ, ó kọjá apá kan ka story fún yín. Àwa mọ̀ gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́ tá a tùsù désàlẹ̀ kòkò ní. Ó dáa, mo dúpẹ́ tànà, tòní tún rèé o. Ẹ tún bá ń gbé ilé ìkẹ́ bá ń pín o ẹ, nítorí wípé ìròyìn tiwa ṣe bí ọmọdé ròyìn àṣàkàrà nù ẹ, àtọyìn àtàkàrà ní ìròyìn tiwa. Ẹ mọ̀ jàkàrà, ẹ lè mọ̀ fi lá oyin gan, kẹ́ ẹ mọ̀ tì sọ́hùn kó lè dùn náà ni. Ẹ ṣé, mo dúpẹ́, wọn mọ̀ rí yín báwo. Ẹ ó dáa, láì dènà pẹnu, láì bókò lọlé olóró, àwọn ìròyìn tún ti sodo sórí tábìlì mi tí àyà kólẹ̀, ṣùgbọ́n wọn ò dé bá àyà ní ọ́fíìsì, ó tún ti bẹ́ sí gbòòrò ayé ń wá network ìròyìn kiri. Ó dáa, àyà òkú iṣẹ́ o, àyà kú iṣẹ́ takuntakun o. Bẹ́ẹ̀ náà ni mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ń jẹ́ kí ọ̀rọ̀ wa tà létí yín. Ọlọ́run ẹ ṣé o, Ọlọ́run ẹ ṣé o, Ọlọ́run ẹ ṣé o fáwọn èèyàn tó fi tì mí yìí o. Ó dá, àwọn àkórí ìròyìn ni wọ́n kọ́kọ́ mẹ́nu lé oníkọ̀ọ̀kan èjèèjì. Ẹ wá nǹkan fìdílé kẹjá àjọ gbádùn ìròyìn tòní. Ẹ mọ́ ti jẹ nǹkan kan, ẹ mọ́ ti mú nǹkan kan. Bá a bá dénú àkójọpọ̀ ìròyìn, wọn ó sọ ń tẹ́ mú fún yín. Ó dẹ́ bá wa pín báyìí, ẹ bá wà báyìí, ẹ bá yọ ẹjọ́ mo mọ̀ páàyè rẹ̀ ó yọ. Ẹ kàn bá tẹ ṣíà, ẹ mọ́ ṣíà ẹ̀jù náà ẹ, torí àwa iṣẹ́ aláṣejù ẹ̀ẹ̀kan díẹ̀ tó nínú nǹkan ní nǹkan. Ẹ̀kan bá wa ṣíà ìṣe èèyàn kan àbí èèyàn méjì, bó bá sì pé èèyàn mẹ́ta náà, kò sí ti fi ṣe èèyàn. Ó dá o, àkórí ìròyìn tí a kọ́ mẹ́nulé ó ní ti ọ̀rọ̀ tó ṣẹ̀ lánàá. Wọ́n ní ìṣe ìdédé iṣẹ́ ààrẹ Tinubu tí wọ́n fi léde lánàá wípé àwọn ti fẹ́ dá ẹgbẹ́ kan sílẹ̀, àwọn ti fẹ́ dá ẹ̀ka ìjọba kan sílẹ̀, ìyẹn ministry fún nǹkan ọ̀sìn tí wọ́n pè ní Ministry for Livestock, pé àwọn dá ministry sílẹ̀ láti kógojá lórí ọ̀rọ̀ Fúlàní darandaran darandaran, àti wípé àwọn tún fẹ́ mú ọ̀rọ̀ oúnjẹ lọ́kùnkúndùn lórílẹ̀‐èdè Nàìjíríà, nítorí àwọn ti wòye ní ti ń ṣẹlẹ̀ láwọn orílẹ̀‐èdè míì. Àwọn sì rí wípé owó tí wọ́n ń pa wọlé lórí ọ̀rọ̀ domestic, lórí ọ̀rọ̀ livestock, nǹkan ọ̀sìn, wípé kò mọ níwọ̀n, àti wípé wọ́n ní ká má fi ọ̀rọ̀ ìṣe ti ọ̀rọ̀ olóṣèlú, ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà. Ó dá gbogbo ẹ̀ náà láàbùn yín gbọ́ àwọn tó rè kó èròǹgbà yìí fún wọn, gbogbo bí wọ́n ṣe rìn lọ sí Aso Rock, gbogbo bí wọ́n ṣe béèrè, gbogbo bí wọ́n ṣe rawọ́ ẹ̀bẹ̀ sí ààrẹ wípé kó dá ministry sílẹ̀. Àwọn wo gan-an ni? Haúsá ni ọ̀pọ̀lọpọ̀ wọn o. Àti gbogbo tí àwọn ọmọ Nàìjíríà ń sọ, àti Ìgbò àti Yorùbá àtàwùsá, lórí ọ̀rọ̀ ministry tán ṣẹ̀ dálẹ̀ yìí, gbogbo ẹ̀ náà lámẹ́nu bàbá ẹ̀ náà ni. Ẹ mọ́ gbàgbé karùn-ún ilé tí wípé ẹgbẹ́ Miyetti Allah náà, wọ́n ti fi ìdúpẹ́ wọn sọwọ́ sí ààrẹ. Òdà bóyá àwọn nìkan náà wà ní ministry, bóyá ministry of cow ni, bóyá ministry fún gbogbo nǹkan ọ̀sìn sí ni, gbogbo ẹ̀ náà lágbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ nú ìròyìn lónìí. Bẹ́ẹ̀ náà ni àkórí ìròyìn tó ń ti ọ̀dọ̀ àwọn àjọ NDLEA wá. Àjọ NDLEA tún ti gba ìyẹ́kùn ìyẹ́ wọn o, látàrí bí wọ́n ní ọwọ́ ṣe bá arákùnrin kan, olórí àwọn ẹgbẹ́ kan tó jáfáfá nínú gbígbé oògùn olóró. Wọ́n ní South Africa ló fi ibùjókòó rẹ̀ sí. Wọ́n ní ṣùgbọ́n ó wálé, ibẹ̀ náà ti trace ẹ̀ lọ́wọ́ bàbá kí ní ń tà bóun náà ṣe rí mú. Gbogbo ẹ̀ náà láàbùn gbọ́ nínú ìròyìn lónìí. Bẹ́ẹ̀ náà ni wọ́n tún ní àṣírí bí Emefiele ṣe fi òbítíbitì owó ránṣẹ́ láti CBN sí àpò òṣùwọ̀n ìyàwó rẹ̀ nílé ẹjọ́. Ó wà nílé ẹjọ́, ó tún ráàyè fowó ránṣẹ́ sí àpò ìyàwó rẹ̀, ó sì tún tọrọ pòun fẹ́ travel, wípé kóun rè yẹ ráyè lọ ṣe àyẹ̀wò lera òun, ṣùgbọ́n wọn ti dá lóhùn o nílé ẹjọ́ ibi tó ti ń jẹ́jọ́ pé ó jalè lọ́wọ́, tó tún ráàyè send owó síyàwó rẹ̀ tẹ́. Ó dà, ó yẹ kán mú ìyàwó rẹ̀ náà, tá ń sọ, tá ń tú àṣírí rẹ̀. Gbogbo ẹ̀ náà lẹ́gbọ́ nínú ìròyìn lónìí o. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní òní lónìí ń jẹ́ ẹni abẹ lọ́wọ́ ẹ̀. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ wẹ̀jẹwẹ̀mu ní ààfin tuntun ti Olúbàdàn, wọ́n lé ní ni wọ́n ó sí ààfin tuntun. Gbogbo ìròyìn bí wọ́n ṣe sí ààfin tuntun, gbogbo ẹ̀ náà láàmú gbọ́ nínú ìròyìn lónìí. Bẹ́ẹ̀ náà ni láti ilé ìgbìmọ̀ aṣòfin látún ti gbọ́ wípé ilé ìgbìmọ̀ aṣòfin ti fajúro sí Ọ̀gbẹ́ni olówó ayé yìí tó wá láti Nàìjíríà yẹn, Aliko Dangote, lórí bí ẹ̀ka iléeṣẹ́ rẹ̀ tó ń ṣe sìmẹ́ǹtì, tí ń ta sìmẹ́ǹtì, wọ́n ṣe kọ̀ láti yọjú sílé ìgbìmọ̀ aṣòfin lẹ́yìn tí wọ́n ránṣẹ́ fìwé pè é pé kó wá ṣàlàyé ìdí tí owó sìmẹ́ǹtì ṣe wọ́n tó yìí. Wọ́n pàrokò sí pé èèyàn kan ò ju òfin lọ o, wípé bọ́ǹbà ilé tún fìwé ránṣẹ́ sí wípé yóò kàn dínú yọ. Dangote náà sì ń ṣe yọ̀ tẹ́lẹ̀, kó wá mọ́ ta yọ onídìí fún àwọn èèyàn sí èèyàn mọ̀ kàn dínú yọ yóò bá ó dá o. Nínú àkórí ìròyìn míì tá a tún mú gbọ́ ni a ti gbọ́ pé àjọ NERC, àmọ́ o kó wá sọ wérewére, kó wá sọ àjọ NERC, àwọn ní alábòójútó gbogbo bí iná ìjọba bó ṣe ń pín iná ìjọba ní Nàìjíríà. Àwọn ní regulatory body. Wọ́n ní wọ́n ti kìlọ̀ fún àwọn ọmọ Nàìjíríà pé kí wọ́n yé fowó ara wọn ra transformer mọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbé site táwọn NEPA ní ẹ̀ wá mọ́ ra transformer, kẹ́ ẹ kó wá, kẹ́ ẹ rè dáwó jọ mílíọ̀n mílíọ̀n. Wọ́n ní kẹ́ ẹ yé rà mọ́, wọ́n ní kẹ́ ẹ yé ra òpó iná mọ́, wọ́n ní kẹ́ ẹ yé ra cable mọ́. Wọ́n ní ẹ̀tọ́ iléeṣẹ́ disco ní o, kì í ṣe disco tá àwọn jó, kì í ṣe jó disco, kì í ṣe club láwà. Mo mọ àwọn tí wọ́n lọ club láàrin wa ní ìsìn, wọ́n ti mọ̀ rò pé irú ijó wo ni Bobby tún sọ, kì í ṣe disco. Àwọn tí wọ́n ń rí sí iná ìjọba pínpín rẹ̀, wọ́n ní àwọn ló lẹ́tọ̀ọ́ láti máa ra àwọn nǹkan báyìí. Ṣùgbọ́n ẹ̀ ṣé yóò wá ṣe é ṣe báwọn? Ó kọ́kàdá bí ìgbà tó bá sọ wípé káwọn èèyàn yé fún ọlọ́pàá ní bribe mọ́ lójú pópónà, ṣó ṣeé ṣe? Wọ́n kúlẹ̀kúlẹ̀ rẹ̀ bí ó bá ṣe é ṣe ààbùn gbọ́ nínú ìròyìn lónìí. Bẹ́ẹ̀ náà la tún ti gbọ́ pé àwọn ọmọ Boko Haram tó jẹ́ 101 tí wọ́n ní wọ́n wá láti orílẹ̀-èdè Niger àti Cameroon la gbọ́ pé wọ́n ti káwọ́ sókè o lágbègbè Lake Chad. Wọ́n ní àwọn ti ronúpìwàdà. A sì ń sọ̀rọ̀ yìí, à ń pè lówó òun ńlá ronú. A ní ọ̀nà táwọn aráabí ń gbà ronúpìwàdà, wọ́n mọ̀ ń tán ṣe à ń ké gbàjarì fún ìjọba ológun ẹ̀ dáhùn. Bẹ́ẹ̀ náà ni fọ́nrán ìkan nínú àwọn ọmọlẹ́gbẹ̀mọ aṣòfin ti lu síta o, níbi tó ti tú àṣírí, ó tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ nípa bí iléeṣẹ́ ológun bí wọ́n ṣe ní ọwọ́ sí ọ̀rọ̀ Boko Haram náà, jẹ́ kí ìjọba Nàìjíríà kí wọ́n tí ì dẹ́kun kán tí ì borí ogun Boko Haram. Wọ́n ní ejò iléeṣẹ́ ológun lọ́wọ́ nú. Èmi kan mo sọ bẹ́ẹ̀ o, arábìnrin tó sọ bẹ́ẹ̀ àmú wá fún yín. Èbó ló sọ, ṣùgbọ́n á tu sí Yorùbá. Bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn míì, nílé ìgbìmọ̀ aṣòfin kékeré lélẹ́yìí o. Ibẹ̀ ni mínísítà fún ètò àwọn obìnrin lórílẹ̀‐èdè Nàìjíríà tán ti gbéná wojú ẹkùn committee kan tí wọ́n dá sílẹ̀ ní ilé ìgbìmọ̀ aṣòfin kékeré pé kí wọ́n yẹ ọwọ́ wọn wò bí wọ́n ṣe ń náwó fún àwọn kọ̀ǹgílátọ̀ ní ministry wọn. Ṣùgbọ́n ọ̀rọ̀ bẹ́yìn yọ o, wọ́n fẹ́ jà, wọ́n fẹ́ kọlura wọn pẹ̀lú ìdìgbòlù ẹ̀sẹ̀ ẹ̀. Gbogbo ẹ̀ náà láàmú wá fún yín nínú ìròyìn lónìí. Ó dà pẹ́lẹ̀ láàfin sí akẹ́yìndé gbẹ̀gbọ́n nínú kókó ìròyìn lónìí ká tó wọnú agbami ìròyìn lẹ́kùnrẹ́rẹ́. Wọ́n ní lórí ọ̀rọ̀ Yahaya Bello, Yàyà mọ̀ ti ya dànù, ó kọ̀, kò gbà kí EFCC mú òun. Òta náà ni ó gbà. A gbọ́ pé EFCC ti wá bu ẹnu àtẹ́ lu àwọn tó ń dáàbò bo Yàyà o. Wọ́n ní aláìnítìjú lẹ́yìn mínísítà tó ń bo Yàyà láṣìírí. Àwọn wo ló ń bo Yàyà láṣìírí? Gbogbo ẹ̀ náà lẹ́gbọ̀ọ́ lónìí. Wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn. Ẹ mọ̀ pé lánàá ni Very Dark Man ó sọ̀rọ̀ sí àwọn EFCC tó ní kí ọ̀gá iléeṣẹ́ EFCC kórè resign, kórè kọ̀wé fiṣẹ́ lẹ̀. Ṣùgbọ́n lónìí báyìí, àwọn náà ti dọ́gbọ́n dá lóhùn, wọ́n ti ń pàrokò ọ̀rọ̀ síra wọn. Ó dára, gbogbo tá a ní fún yín nínú àkórí ìròyìn lónìí rèé o. Àyà wa bẹ́ẹ̀lẹ̀, ó béèrè, ó bẹ́ ẹsẹ̀ o. Ẹja wọnú agbami ìròyìn lọ láì fi àkókò yín ṣòfò. Ó yá, ẹ wá wá nǹkan olómi. Mọ̀ pé ti jókòó, èmi náà mo ní kẹ́ ẹ jókòó lẹ́ẹ̀kan. Ẹ wá wá nǹkan olómi tútù sẹ́gbẹ̀ẹ́. Ìwọ tó bá wà níbi iṣẹ́ tó jẹ́ pé iṣẹ́ ìnàró ló ń ṣe, mọ́rẹ̀ ìjókòó mọ́ ní Bọ́bì ní ojókòó, àwọn ọ̀gá rẹ̀ ń sọ o. Ṣùgbọ́n ìrọ̀rùn ló bá dé lórí ìkànnì ọ̀gbẹ́ni Bọ́bì láti gbọ́ ìròyìn. Ẹ sá fi earpiece sí tí gbogbo ẹ̀yin tẹ́ bá wà nílé tọwọ́ dilẹ̀, ẹ wá nǹkan fìdílé. Mo fẹ́ kẹ́ ẹ jókòó rẹ̀gẹ̀dẹ̀ rẹ̀gẹ̀dẹ̀ bí ọba, ẹ kẹ́ wá máa ṣẹ́ nǹkan olómi tútù, kẹ́ ẹ máa ṣe àyà. Ẹ̀rí tèmi náà ń láàgùn, sọ́mà ti dé. Ẹsẹ̀ nǹkan olómi tútù àyà o, ẹ̀kẹ́ ẹ̀jẹ̀ àjọ fi ìgbádùn sayọ̀ nínú ìròyìn ti àṣálẹ́ yìí. Ẹ wá mọ́ gbàgbé, ẹjọ́ ẹ bá ń pín kókálé kóká oko káwọn èèyàn lè mọ bó ṣe ń lọ káàkiri àgbáyé, pàápàá jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹjọ́ ẹ mọ̀ fi sàwọn, ẹ bá ń pín ìròyìn yìí. Ó yá, ní báyìí ẹja mú kọ̀ọ̀kan ìjèjì, ṣùgbọ́n ìta fi bẹ̀rẹ̀ ó ní ti ọ̀wọ́n gógó epo. Wọn ní ọ̀wọ́n gógó epo ó sì ń persist ní orílẹ̀‐èdè Nàìjíríà. Owó ló tiẹ̀ ti wá lé báyìí. Kò sóúnjẹ, kò sépo, kò sówó, kò ségbò, kò sówó, kò ségbò. Wọn ló lé wọn ní ara ń kan Gaza. Ṣùgbọ́n ní gbogbo eléyìí náà la gbọ́ wípé àwọn kan múra àwọ́de o, wọ́n sì ti dá ọjọ́ sí i. Ṣùgbọ́n gbogbo bí ó bá ṣe lọ, á mọ̀ mú ìròyìn yẹn wá fún yín, nítorí wípé wọ́n ní ìlú lé kókó o, Ọlọ́run wa sọ lùdẹ̀rọ̀. Ah, bàbá wa kan ló kọ́ àti ẹ̀mọ́ ibi tí bàbá òun wà báyìí. Nàìjíríà ni mo ti rí tán tí celebrate legends, wọ́n máa ń gbàgbé àwọn èèyàn pàápàá ni. Ìgbà lónígbà lò ní ọ̀rọ̀ Nàìjíríà. Àsìkò tọ́lọ́run bá ti fún ọ ń bẹ̀, tó ti lẹ́nu ọ̀rọ̀, tó ti fún ọ lógolo, yáa lò ó kó fi kó nǹkan jọ o, torí ẹlòmíín tó ti ọ lẹ́yìn tó náà fẹ́ gba ipò. Ìgbà ọlọ bí òréré o, ìgbà ń lọ, ìgbà ń bọ̀ ni o. Ó dá o, ìròyìn àkọ́kọ́ tá a kọ́kọ́ mẹ́nu lé òní ti ìgbésẹ̀ tí ààrẹ Tinubu gbé ní àná òde yìí nípa bí wọ́n ṣe dá ẹ̀ka ìjọba tí wọ́n pè ní Ministry of Livestock sílẹ̀, tí wọ́n sì sọ wípé àwọn fẹ́ fi yanjú gbogbo rògbòdìyàn tó ń wáyé láàrin àwọn àgbẹ̀ àti àwọn Fúlàní darandaran darandaran. Lọ́tẹ̀ yìí la ó mọ ọ̀daràn yàtọ̀. Ẹnikẹ́ni tí ẹ bá rí nínú igbó lẹ́yìn tí ìjọba ti ṣètò ibùgbé àwọn màálù àtàwọn tí ń da àwọn màálù yìí, yóò jẹyàn rẹ̀ níyàmú o. Ìyẹn ni pé yóò jẹyàn rẹ̀ ń su nílẹ̀ Yorùbá. Àǹfààní rẹ̀ wà yìí láti mọ ọ̀daràn, nítorí pé òpin ti dé bá ohun tó ń jẹ́ Fúlàní darandaran. Àmì lásán láàfilé a bá ti rí wọn lẹ́yìn ìgbà tí ìjọba bá ti gbé owó ìgbésẹ̀ tán fẹ́ gbé, torí wọn náà fẹ́ kọ́ ranches fún wọn. Darandaran darandaran, àmì orí ẹ̀ ni ó yàtọ̀. Ní ìsìn darandaran wà, ṣùgbọ́n tíjọba bá ti ṣe gbogbo nǹkan fẹ́ ṣe tán tán, reserve náà ti ẹ̀ náà fẹ́ ṣe fún wọn, ó tún ju ranches lọ. Reserve ńláńlá náà fẹ́ ṣe fún wọn. Bá ti ṣe tán ní ìsìn, ẹni tí ọwọ́ pálábá rẹ̀ bá ṣẹ́gi tá a rí inú igbó wa, n tó bá dàdé inú igbó, n tó bá ń wá kiri, ó sọ ọ̀rọ̀ ti yanjú. Oko ìjẹ́ ti bàbá tọmọ kó mọ̀ láàlà báyìí. Ẹ àwọn ò fẹ́ ranches, àwọn ò ṣe, àwọn ò ní gbà kan sí anti-grazing law kọ́ wá tán bí ìyàwó gbọ́kọ́ sọ́lẹ̀, ọkọ yọké yọkọlú yọkọlú. Aláwọn náà mọ̀ fọwọ́ ara wọn ṣera wọn. Àwọn gan mọ̀ pé ibi tí ó yọrí sí rè. Wọ́n wà máa mú ẹnu lé ìròyìn ẹ̀ mú àwọn tó kọ̀wọ́ rìn tán gbé ìgbìmọ̀ dìde lọ sí ọ̀dọ̀ ààrẹ Tinubu ní kété tí ààrẹ Tinubu dórí àlééfà. Ó wà lára àwọn agenda wọn, 21 agenda, 21 agenda ni wọ́n rè kọ sí ààrẹ Tinubu. Eléyìí ni àwọn ojúlówó ọmọ Yorùbá ń sọ o lẹ́yìn tí ààrẹ Tinubu kéde dídá ẹ̀ka ìjọba àpapọ̀ tí yóò máa ṣàmójútó nǹkan ọ̀sìn káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ náà ni àwọn ọmọ Nàìjíríà kan ti ké gbàjarè sí ààrẹ pé kí wọ́n má fi ṣe ti ẹlẹ́yàmẹ̀yà o. Fúlàní nìkan kọ́ ló ń sin nǹkan ọ̀sìn o, màálù nìkan kọ́ ní nǹkan ọ̀sìn o, adìyẹ wà ń bẹ o, ẹṣin wà ń bẹ o, oríṣiríṣi ehoro, ẹlẹ́dẹ̀. Wọ́n ní lóòótọ́ Fúlàní lẹni tí wọ́n fi ṣe mínísítà, ìyẹn Professor Jẹ̀gá tó ti fìgbà kan jẹ́ olórí àjọ INEC rí. Wọ́n ní kí wọ́n ṣe eré kó dára o. Ẹ mọ̀ pé wọ́n fi ẹ̀sùn kan arákùnrin náà nígbà tí wọ́n ṣe ìdìbò ààrẹ tó gbé Buhari wọlé tán fi yọ Goodluck Jonathan kúrò ńbẹ̀. Wọ́n ní àwọn ò trust arákùnrin yìí o. Ó dáa o, ṣùgbọ́n wọ́n ní kí arákùnrin má sojú ṣáájú o. Reserve ní ìjọba láwọn máa ṣe fún àwọn màálùú. Kò ní sí ìdí kankan bó tilẹ̀ wù ó rí tí Fúlàní kankan ṣe gbọ́dọ̀ máa da màálù kiri nínú igbó wọn, kì í ṣe inú igbó nìkan, àti ní ojú gbangba tálẹ́ àgàn láàrin ìgboro. Láfikún, wọ́n jẹ́ kó di mímọ̀ pé ọ̀gbẹ́ni Ganduje tó ti fìgbà kan jẹ́ gómìnà ìpínlẹ̀ Kano ló gbé ìgbìmọ̀ àwọn ènìyàn kan lẹ́yìn lọ sí Aso Rock lẹ́yìn tí ààrẹ Tinubu dórí àlééfà, tí wọ́n sì fún ààrẹ ní àkọlé èròǹgbà wọn. Gbogbo ohun tí wọ́n kọ síbẹ̀ jẹ́ 21, tí wọ́n sì ń gbàjọ́ gbàlù lẹ́yìn tí ààrẹ buwọ́lu Ministry of Livestock, eléyìí tó jẹ́ ìkan lára ìbéèrè wọn lọ́dọ̀ ààrẹ. Inú wọn ń dùn wọ́n ní pé lára gbogbo nǹkan táwọn kọ sí ààrẹ, ààrẹ ti mú kan sí ń bẹ̀ kókù 20 nínú 21. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní nínú tán sọ nígbà tó ń present case wọn fún ààrẹ tó ní ilẹ̀ Haúsá ni Fúlàní ti pa àwọn àgbẹ̀ jù. So àwọn náà ti ẹ̀ mọ̀, wọ́n ní 60% kó tó wá di wípé wọ́n bọ̀dì sí ọ̀nà ilẹ̀ Yorùbá. Àsáwọn náà ti ẹ̀ mọ̀ gbogbo kínní wọ́n mọ̀ òótọ́, ṣùgbọ́n ìwé ìlú jáde, àṣírí ìtú lẹ́yìn ìgbà tí àwa akọ̀ròyìn tá a wá fífín di kókó ẹ̀. Ṣùgbọ́n àmọ́ wo bí ọ̀rọ̀ yóò ṣe lọ o. Ṣùgbọ́n ìròyìn ayọ̀ tó wà ń bẹ̀ náà ni wípé wọn bí ìyáláyà Fúlàní kankan dá kó daran wá sí ilẹ̀ Yorùbá mọ́ tàbí ilẹ̀ Ìgbò. Nílẹ̀ Haúsá wọn gan, wọn bí ìyáláyà wọn dá, nítorí wípé wọ́n ti náà máa ṣe ranches fún wọn. Gbogbo ranches tán láwọn ò fẹ́. Àwọn gómìnà ilẹ̀ Yorùbá wọn ní option mọ́, torí àwọn náà ti fẹ́ mọ́ dáko báyìí. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ ní Èkìtì. Àti pé àmọ́ òwò bóyá ojúsàájú wà àbí kò ní sí ojúsàájú, nítorí wípé nígbà tí wọ́n láwọn rí góòdù, àwọn nǹkan àlùmọ́ọ́nì ní ilẹ̀ àwọn ní Zamfara, wọ́n ní táwọn Haúsá sọ ni wípé àwọn làwọn ní, kì í ṣe gbogbo Nàìjíríà. Ṣùgbọ́n tó bá ti dọ̀rọ̀ epo, àwọn ò sì lépo lọ́dọ̀ wọn. Niger Delta nǹkan nǹkan náà ti ń rí epo. Tó bá ti di ọ̀rọ̀ epo, nǹkan oní nǹkan àbí nǹkan àlùmọ́ọ́nì tán rí níbòmíì, àbí ní ilẹ̀ Yorùbá tàbí nílẹ̀ Ìgbò tàbí ní South South, gbogbo Nàìjíríà ló nìyẹn. Ṣùgbọ́n torí pé wọ́n ń wa góòdù lọ́dọ̀ wọn, góòdù mélòó wọn láwọn làwọn nìyẹn.
Ó dà àmọ́ wo ibi tí ọ̀rọ̀ eléyìí yóò já sí o. Ìròyìn kejì tí ó fanimọ́rọ̀ sí, ó fanimọ́ra ẹ̀, ojojú ń gbèsè táwọn mẹ́nu bábà yìí, ó ní ti àjọ NERC o, tí wọ́n ti ké gbàjarì. Táwọn àjọ NERC inú yín, àpèjẹ́ ní NERC, ṣùgbọ́n àpèjálẹ̀ rẹ̀ ó ní Nigerian Electricity Regulatory Commission. Àwọn ni wọ́n ṣàbójútó gbogbo àwọn tí wọ́n gbé àṣẹ lé lọ́wọ́, tí wọ́n fún láṣẹ wípé kan máa pín iná. Ṣùgbọ́n wọ́n ti wá kìlọ̀ fún àjọ tó ń pín iná, gbogbo àjọ disco káàkiri ìpínlẹ̀ àti olúùlú Nàìjíríà l'Àbújá. Wọ́n ti kìlọ̀ fún wọn wípé àwọn ò gbọ́dọ̀ rí blackout kankan mọ́ nígboro Nàìjíríà. Tó ṣeé ṣe kó mọ̀ sí blackout, gbogbo wípé wọ́n kàn múná lọ, national grid dẹnu kọlẹ̀, wọ́n láwọn ò gbọ́dọ̀ gbọ́ mọ́, wọ́n láwọn ò gbọ́dọ̀ gbọ́ mọ́ wọn, pàápàá jùlọ lẹ́yìn tí ìjọba àpapọ̀ tán tún ti gbé àgbàrá, wọ́n ti gbé sórí national grid báyìí. Wọ́n sàn gbé gbogbo ẹ̀ sórí national grid. Ẹrù tí wàá ń wọ̀ yẹn gan lọ́rùn. Àníkẹ́ wá nǹkan míì ṣe. Ó dà bẹ́ẹ̀ bá ní pé national grid, ẹ ṣe mí kẹ́ pé local grid. Grid ń grid ń jẹ́ kó sá ti mọ́ múná wá, àbí kó ti mọ́ múná wá. Ṣùgbọ́n wọ́n wá kìlọ̀ fáwọn ọmọ Nàìjíríà, wọ́n ní ẹ yé waste owó yín Nàìjíríà, wípé kò lẹ́tọ̀ọ́ kẹ́ ẹ mọ́ fowó ara yín ra transformer o, àti òpó ná àti cable rẹ̀. Wọ́n ní ẹ̀tọ́ iléeṣẹ́ disco ní láti ṣètò rẹ̀, wípé ẹ má jẹ́ kí wọ́n kó yín láyà jẹ. Wọ́n ní tẹ́ ẹ bá gbàgbọ́, lọ́jọ́kọ́jọ́ tí iléeṣẹ́ disco tó wà ní area yín lágbègbè yín, tí wọ́n bá ti ní kẹ́ ẹ dáwó transformer ládùúgbò yín, wọ́n ní kẹ́ ẹ bọ́ sórí ẹ̀rọ ayélujára, kẹ́ ẹ fẹjọ́ wọn sùn lọ́dọ̀ àwọn, kẹ́ ẹ wá wò bóyá àwọn ò ní gbé ìgbésẹ̀ ní tààràtààrà. Wọ́n ní ẹ mọ́ bẹ̀rù pé máa já iná yín o. Nígbà tó ti ẹ̀já náà tẹ́lẹ̀ nǹkan ṣé náà wà ní àbí ìsojoojúmọ́ ní national grid tó ń dẹnu kọlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà gan ò mọ̀ pé kò yẹ káwọn máa sanwó estimated bill. Òfin pani dandan fún iléeṣẹ́ disco láti pèsè prepaid meter, àti pé ẹni tí ọwọ́ òfin bá bà nínú wọn wípé wọ́n ń lo estimated bill ni wọ́n fi ń gba owó náà lọ́wọ́ yín, wípé criminal offence ni. Ẹ mọ̀ nǹkan kan, wọ́n sàn gbé estimated bill ẹlòmíì, wọ́n fún 500K. Kì í tiẹ̀ ṣe láyé ìsìn. Ẹ wo ti school Dangote lẹ́nujọ́ mẹ́ta ìtàn forúkọ Dangote pè ní Kano. Ẹ wo iye bill tán láwọn yẹn, ẹ wo iye bill tán náà jẹ táwọn yẹn láwọn fẹ́ ti ilé ìwé pa. Oríṣiríṣi iléeṣẹ́ ló ti ti iléeṣẹ́ pa. Owó ìṣirè wọn kò dé federal, wọ́n kàn ń bùjẹ, wọ́n kàn ń bùjẹ bùdànù, wọ́n kàn ń la, wọ́n fi ń ṣe sìnà owó ná, wọ́n ń fowó náà ṣe sìnà. Àwọn tó ti ṣiṣẹ́ ńlé iṣẹ́ disco yìí rí, àwọn tó ti ṣiṣẹ́ ńlé iṣẹ́ NEPA rí, wọ́n ròyìn àwọn ọ̀gá wọn bó ṣe ń gbọ́n jẹ ayé ìjẹkújẹ. Wọ́n ní wọ́n ń jayé bí àwọn ọ̀gá ọlọ́pàá ni. Ẹ kò pa àwọn ọ̀gá ọlọ́pàá wọn èlò salary wọn jayé, èlò náà ń gbà. Mo sì rántí gbogbo àwọn tá a kọ́lé site sẹ́yìn náà rántí gbogbo ẹ̀yin tẹ́ bá nílé site ẹ bọ́ bí kò sẹ́ni tí ò dáwó transformer ní gbogbo wa. Ẹ mọ̀ gbọ́ 50,000 ní o, ẹ kò tí ì pé ní o, láàrin oṣù 3 wọ́n ní ẹ mọ̀ píná lò orí feeder onífeeder tán rèé fi ń sí ìyẹn náà bá tún bàjẹ́ yóò tún blow. Lẹ́mọ̀ pín feeder lò, lẹ́wàá mọ̀ píná látàdúgbò kan sádùúgbò kan, láti area kan sí area kan. Ah, ó ní agbára. Àwọn èèyàn sì ní prepaid meter. Ká ní prepaid meter wà ní NEPA, ó wà force láti múná wá, torí wọ́n ti mọ̀ wípé táwọn bá lo estimated bill, ọ̀gá ta ọ̀gá ọ̀tá ni owó aláàrú àwọn á pé àwọn ò mú bill wá. Àwọn ọ̀pọ̀lọpọ̀ Nàìjíríà ò sì mọ ẹ̀tọ́ wọn, wípé òfin fìdí ẹ̀ múlẹ̀ wípé wọn lẹ́tọ̀ọ́ láti gba owó estimated bill lọ́wọ́ yín. Wọn lẹ́tọ̀ọ́ ẹ̀. Ẹ̀rẹ̀ ìwádìí ẹ̀ dáadáa. Wọ́n kàn fi owó àbú yín, wọ́n fi ń ṣàbú lálejò, kò sì dé ọ̀dọ̀ federal lọ́hùn. Àwọn tó bá gbé site ẹ̀ bọ́ bí iṣẹ́, kò sẹ́ni tí ò ra òpó, kò sẹ́ni tí ò dáwó transformer àtowó cable. Àwọn ẹlẹ́dẹ̀ máa kówó lé lọ́wọ́ tó máa lọ rà. Wọ́n nígbà kẹ́ lọ káwọn èèyàn lọ kán lọ rà fúnra wọn. Wọn láwọn làwọn ọmọ gidi. Bí ó bá sì tún bàjẹ́, àwọn náà máa gbé lọ. Wọ́n ní àṣírí wọn ti tú o. Wọ́n ní àwọn ni wọ́n ní responsibility nínú ìwé tán tọwọ́ bọ̀ pẹ̀lú ìjọba láti pèsè gbogbo kìíní pátápátá. Meter tá à ń sanwó ẹ̀ gan, wọ́n láwọn ló lẹ́tọ̀ọ́. Wọ́n yìí sanwó míì tí ẹ̀ mọ́ bí tí meter wà ń bí, àbí tí thunderstorm bá wà táwọn wá bí tí kìíní switch tí wọ́n para rẹ̀ tí wọ́n ṣe wọn, ìyẹn ò nìkan la mọ̀. Imagine thunderstorm tí ó sì paná ń bì. Wọ́n ti sọ fún yín pé thunderstorm kan ń bọ̀, ó fẹ́ gba bí ìkọjá o, ó ṣeé ṣe kí náà ṣe o. Àwọn gbọ́n ti múra rẹ̀ lẹ̀. So nídìí èyí, ẹ mẹ̀tọ́ yín lẹ́tọ̀ọ́. A mọ̀ pé nǹkan ò work dáadáa Nàìjíríà. Ẹ ti ẹ̀ kọ́kọ́ mọ ẹ̀tọ́ yín ná, torí ọ̀rọ̀ ìkànfẹ́ dàbí ọ̀rọ̀ àwọn police station náà nìkan ní ọ̀fẹ́ ní bribe, tán ní ọ̀fẹ́ ní bail, ọ̀fẹ́ ní bail. Ṣùgbọ́n kò sí police station tó ti ń gba ọ̀fẹ́ Nàìjíríà, kò sí. Ọ̀fẹ́ ní bail, ọ̀fẹ́ ní bail, àti wípé bí ẹjọ́ ò bá tí ì dojú ẹjọ́ ní ọ̀fẹ́ ní bail o. Ìdí èyí, wọ́n ní ẹ mọ́ kówó yín dànù mọ́ o.
Wọ́n ní ó pé eyín kẹ́ẹ̀sùn lóòkùn, wọ́n ló pé èyí kẹ́ẹ̀sùn lóòkùn nígbà tí wọ́n ti fún yín ní transformer gan. Kí ni láríjà náà tán mú wá? Àìmọye àwọn èèyàn míì tó ní transformer bẹ́ẹ̀ tó yẹ pé transformer àwọn iná àsáná gan kò tí ì dórí ẹ̀rí ní ọdún kan, ọdún 2, wọn níná lágbègbè wọn. Bẹ́ẹ̀ náà làwọn kan náà sì ní tó jẹ́ wípé lẹ́wúlẹ́wú báyìí nínú wọn máa ń wò. Àwọn kan náà sì lè tó jẹ́ pé gbogbo feeder tó supply iná ló ti bàjẹ́. Anointing oil àtàdúrà àtàdúrà àtàwẹ̀ ni wọ́n fi ń sọ ọ́ jí padà. Ó dáwọ̀ ẹ̀yin tèmi, ẹjẹ́ amúròyìn mi pọ̀n ká mọ̀ pẹ̀lú ẹnu yẹn. Ẹjẹ́ sáré dé ọ̀dọ̀ ti Emefiele kan sọ pé àṣírí rẹ̀ tú yìí. Ọ̀rọ̀ Emefiele yìí wá sú wa o, ó tún gbẹ̀yìn gbẹbọ jẹ́ pẹ̀lú ìyàwó rẹ̀, pẹ̀lú bí wọ́n ṣe ń wọ́ kiri nílé ẹjọ́. Igbákejì alákòóso ilé ìfowópamọ́sí Zenith ló mọ̀ tó àṣírí rẹ̀. Arábìnrin Ifeoma Ogbonnaya kò tiẹ̀ sọ pé ọmọ Ìgbò kan náà làwọn. Wọ́n ló ti tako gómìnà àná ní ilé ìfowópamọ́sí CBN, ìyẹn ilé ìfowópamọ́sí àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Godwin Emefiele, lórí ìwà jìbìtì tó wù ó. Ogbonnaya sọ pé Emefiele wọ́ àwọn owó ńlá kan láti àpò ìṣúná CBN sínú àpò òṣùwọ̀n ìyàwó rẹ̀ o, arábìnrin Margaret Emefiele. Ó lè gbé, ó lè gbà ó. Wọ́n ní ṣùgbọ́n arábìnrin ti wá na pápá bora, ti na pápá bora o. Ìfẹ́ àfẹ́wé. Yorùbá ló sì sọ wípé ẹyẹlé ìbónilé jẹ kó bónilé mu, kó dọjọ́ ọkú rẹ̀ kó yẹrí. Wọ́n ní Emefiele ìṣẹ̀yẹlé pé ẹyẹlé nù. Arábìnrin Ògbóǹnáyà ló tú àwọn àṣírí yìí níwájú ilé ẹjọ́ tó ń gbọ́ àwọn ẹ̀sùn àrà ọ̀tọ̀, àwọn special case, èyí tó wà ní Ìkẹjà, ìpínlẹ̀ Èkó, níbi tí wọ́n ti ń gbọ́ ẹjọ́ Godwin Emefiele lórí ẹ̀sùn jìbìtì àti ṣíṣe owó ìlú kúmọ̀kúmọ̀ tó fi máàsì lo ipò. Special court náà ló yẹ kán gbé lọ, kò yẹ kán gbé dúró nítòsí. Lára àwọn ẹ̀sùn tí wọ́n tún fi kan Emefiele ní ẹ̀sùn jìbìtì bílíọ̀nù 4.5 dọ́là, dọ́là ní kìí ṣe náírà o, àti bílíọ̀nù mẹ́tàdínní ẹgbẹ̀rún lọ́nà igba, ìyẹn ₦2.8 billion, náírà lélẹ́yìí, lásìkò tó wà ní ìṣàkóso. Ògbóǹnáyà yìí ló jẹ́ ẹlẹ́rìí karùn-ún tó ń tako Emefiele o, èyí agbẹjọ́rò àjọ tó ń gbógun ti ìwà jìbìtì àti àjẹbánu EFCC, ọ̀gbẹ́ni Rotimi Oyedepo, fi hàn fún ilé ẹjọ́ o. Nígbà tó ń sọ̀rọ̀, arábìnrin náà ní ọ̀pọ̀ ìgbà ní Emefiele ti fi àsùnwọ̀n ìyàwó gbé owó jáde kúrò ní CBN nípasẹ̀ àwọn iléeṣẹ́ lóríṣiríṣi. Ògbóǹnáyà ní lára àwọn iléeṣẹ́ náà tí owó ń jáde láti CBN sínú rẹ̀ ní Armswing Resources and Solutions, Limelight Dimensional Service Limited, Omex Support Service Limited àti Mango Farm. Mango náà ni wọ́n ṣe ti Tàǹtàṣe Farm, wọ́n ṣe ti Zobo Farm gan, àwọn wèrè. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó sọ pé Limelight ló ń mójútó àwọn dúkìá CBN tó wà lágbègbè Alákìjà. Bẹ́ẹ̀ ni wọ́n tún mójútó gbogbo ohun tó ní í ṣe pẹ̀lú iná àti àwọn nǹkan mìíràn ní CBN. Àwọn ìyàwó wọn náà ń fún contract. Ògbóǹnáyà, ẹni tó jẹ́ alákòóso tó ń rí sọ̀rọ̀ ìbáṣepọ̀ tí okòwò, ló darapọ̀ mọ́ báńkì náà lọ́dún 2006. Ó sọ pé lóòótọ́ òun kò tí ì ní ìbáṣepọ̀ kankan rí pẹ̀lú Emefiele o, ṣùgbọ́n òun máa ń gba ìtọ́ni láti ọ̀dọ̀ ìyàwó rẹ̀ láti fi owó ránṣẹ́ láti CBN sínú àpò òṣùwọ̀n àwọn iléeṣẹ́ aládàáni wọn láti Zenith. Ṣé ìyàwó rẹ̀ náà ń ṣiṣẹ́ CBN ni ló sì jẹ́ pé òun ló máa ń fún ní standing order? Síwájú sí ni Ògbóǹnáyà sọ pé yàtọ̀ sí ìyàwó Emefiele, òun tún máa ń gba ìtọ́ni láti ọ̀dọ̀ àwọn méjì kan, ọ̀gbẹ́ni John Oga àti ọ̀gbẹ́ni Ọpẹ́yẹmí Olúdìmú, tí wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú Emefiele ṣùgbọ́n tó ti kú báyìí. Sáwọn méjèèjì ló kú ni? Ẹlẹ́rìí sọ pé òun lòun mójútó àwọn àpò òṣùwọ̀n àwọn iléeṣẹ́ náà tí òbítíbitì ẹgbẹgbẹ̀rún mílíọ̀nù ń wọnú rẹ̀ lóòrèkóòrè. Arábìnrin Margaret sàwà fún wọn bẹ̀ ní arábìnrin tòótọ́ o. Arábìnrin Margaret Emefiele, ìyàwó gómìnà CBN tẹ́lẹ̀, ní ẹni tó láǹfààní sí àwọn àpò òṣùwọ̀n rẹ̀. Ah, ó ti sá lọ, ó ti fi ọkọ rẹ̀ lẹ́ni ẹlẹ́ni, ó yá kówó já, ó dà ọwọ́ ó bá òun náà. Àwọn iléeṣẹ́ náà máa ń fi àtẹ̀jíṣẹ́ orí ímeèlì ránṣẹ́ sí mi láti fi owó ránṣẹ́. Ọlọ́run yọ ọ́ pé ímeèlì náà ń lò ká ló sọ pé wọ́n ń pè ọ́ ní ẹ̀rí rẹ̀ dà, tó sì jẹ́ pé Margaret ló ń ṣàkóso àwọn àpò àsùnwọ̀n ọ̀hún. Gbogbo bí owó ṣe ń wọlé jáde ló ń jẹ́ pé arábìnrin Emefiele ló ń fi òǹtẹ̀ lù ú kó tó di pé owó náà jáde. Àmọ̀ sí nǹkan o. Òun ló máa ń pàṣẹ láti inú àtẹ̀jíṣẹ́ orí ímeèlì pẹ̀lú báǹkì Zenith láti fi owó ránṣẹ́ tàbí kó rán àwọn méjì mìíràn láti dúró fún un. Síbẹ̀ òun ló ń pàṣẹ fún mi o. Bákan náà ló tún sọ fún ó yẹ kán yẹ̀wọ̀ náà lọ́wọ́ wò. Ṣé ìyàwó Emefiele wá jẹ́ banker tí ń pàṣẹ fún ọ? Ó dáa. Bákan náà ló tún sọ fún ilé ẹjọ́ pé láàrin ọjọ́ 9 sí ọjọ́ 11 oṣù kẹta ọdún 2015, Buhari ṣẹ̀ dórí ipò ńgbà náà, Àwọn àpò òṣùwọ̀n náà gba mílíọ̀nù 19, 18.9 million, àti mílíọ̀nù 202, 1.8 million. Àwọn yóò pọ̀, àwọn yóò pọ̀ nínú owó tó lóṣèlú ń kó jẹ. Ọ̀dà lọ́jọ́ 22 oṣù kejì ọdún 2021, àwọn owó àtìgbàdégbà tó jẹ́ mílíọ̀nù 43 jáde láti CBN. Lọ́jọ́ 21 oṣù keje ọdún 2021, mílíọ̀nù 37 lé díẹ̀, 37.3 million, tún jáde. Mílíọ̀nù 44 lé díẹ̀, 44.6 million, tún jáde. Lówó tó tún jáde lọ́jọ́ 21 oṣù kẹwàá ọdún 2022, bẹ́ẹ̀ ni mílíọ̀nù 93, ₦93.1 million, míì tún jáde. Àti fi ń kọrin báyìí, Ọlọ́run ṣàánú wa. Lọ́jọ́ 10 oṣù kẹta ọdún 2023, sàn mílíọ̀nù mílíọ̀nù náà ni. Arábìnrin Ògbóǹnáyà sọ pé ìyàwó Emefiele máa ń bá òun sọ̀rọ̀ yálà lórí ímeèlì. Ó ti sọ lẹ́ẹ̀kan, atótónu tiẹ̀ náà pọ̀. Wọ́n wá tẹ gbogbo rẹ̀ jáde láti orí ẹ̀rọ kọ̀ǹpútà òun, tóun sì fà lé àwọn oníṣẹ́ ìwádìí lọ́wọ́. Ó ní mo tún ní ìwé ẹ̀rí wípé báńkì Zenith ni mo ti tẹ àwọn ìwé náà jáde. Ó dáa o, Ọlọ́run ó jẹ́ kí wọ́n admit gbogbo ẹ̀rí rẹ̀ o, nítorí pé bọ́wọ́ bá tún kan ọwọ́, wàhálà dé báwọ̀ tó rí jẹ́rìí náà nù o. Ó ní lẹ́yìn èyí ni agbẹjọ́rò EFCC kó gbogbo ẹ̀rí náà ó ní ṣe pẹ̀lú ẹlẹ́rìí pẹ̀lú ìyàwó Emefiele síwájú ilé ẹjọ́ o. Agbẹjọ́rò Emefiele, Ọ̀gbẹ́ni Ọlálékan Òjó àti Ọ̀gbẹ́ni Kazeem Gbàdámọ́sí, kò tako àwọn ìwé tó ní ṣe pẹ̀lú ẹ̀rí náà. Wọ́n sì tako, àwọn fẹ́ gbowó tí wọ́n lọ́wọ́ Emefiele ni, wọ́n fẹ́ gba part tiwọn. Emefiele ti dìjẹ́ wọn, yóò ṣàṣàwó ẹjọ́ fún wọn àbíbò wa ni. Wọ́n ní ẹnìkejì rẹ̀ tí wọ́n jọ fẹ̀sùn kàn ló ń jẹ́jọ́ lórí ẹ̀sùn mẹ́ta tó ní í ṣe pẹ̀lú gbígba ẹ̀bùn nínú ìwà jìbìtì. Ẹ̀bùn náà ni wọ́n dàgbà tiẹ̀ sí. Ǹjẹ́ àti pẹ́jù lórí ti Emefiele yìí báyìí, torí owó tó kó jẹ gan ó pọ̀ jù. Àwọn olùjẹ́jọ́ yìí ni wọ́n sọ fún ilé ẹjọ́ wípé àwọn kò jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kan àwọn. Wọ́n tún sọ bẹ́ẹ̀, alágídímọ̀ ní ẹ̀ o. Ní báyìí, ẹjá máa lọ sínú ìròyìn tó kàn. Ó ló ní í ṣe pẹ̀lú Ilé Ìgbìmọ̀ Aṣòfin o, tá a gbọ́ pé wọ́n ti fàyúrò sí Ọ̀gbẹ́ni Aliko Dangote lórí bí ẹ̀ka iléeṣẹ́ rẹ̀ tó ń mójútó sìmẹ́ǹtì tí ń ṣe sìmẹ́ǹtì jáde wọ́n ṣe kọ̀ láti yọjú sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin lẹ́yìn tí wọ́n fìwé pè wọ́n pé kí wọ́n wá ṣàlàyé ìdí tí owó sìmẹ́ǹtì ṣe wọ́n tó yìí. Ó dà pé 9,000 náà ń tà ní ìsìn. Wọ́n ní ó sì ti yẹ kó wálẹ̀. Wọ́n ní àwọn ti fún wọn date, wọ́n ní ó yẹ, wọ́n ní àwọn wàá mú ọjọ́ míì fún wọn, nítorí wípé wọ́n ní ó fẹ́ràn ìjọba ẹni wípé Dangote àti iléeṣẹ́ rẹ̀ wọ́n ń dí àwọn wípé àwọn ti fún wọn ní chance àkọ́kọ́, àwọn ò tún fún wọn ní àǹfààní ẹlẹ́ẹ̀kejì, àwọn ò kọ date lọ́jọ́ tán tún farahàn kán wá ṣàlàyé ni kí ló dé tí sìmẹ́ǹtì ṣe wọ́n tó yìí. Àlàyé yìí ò lẹ́jọ́ nù pé kó wá ṣàlàyé ni, àbí kó wá ṣàtótónu lẹ́gbọ̀n sì kọ́ ni pé Dangote ní ó lọ, ìkànnú àwọn ọ̀gá wọn lè lọ ń bẹ̀. Ẹ wọ́n ní àwọn ò mú ọjọ́ date mi o, àwọn ó sì fi ránṣẹ́ sí wọn, ṣùgbọ́n tó bá kọ̀ tán wà wọ́n láwọn ò fi yé wọn wípé èèyàn kan ò ju òfin lọ. Ṣùgbọ́n báyìí, ẹjẹ́ agbọ́ fọ́nrán kan níbi tí gbajúgbajà òṣèré ọmọ Nàìjíríà kan, Afọláyan, níbi tí ó ti bá àwọn ọmọ Nàìjíríà sọ̀rọ̀. Ó dárúkọ bí owó sìmẹ́ǹtì bó ṣe wọ́n Nàìjíríà, ṣùgbọ́n tí ò wọ́n láwọn agbègbè Áfíríkà mi. Ẹjẹ́ asáré gbọ́rọ̀ lẹ́nu arákùnrin.
This time around, you are making life very difficult. Ẹni tó ní mọ́tò púpọ̀ nu compound máa dẹni tí ò ní nǹkan kan mọ́, because àwọn èèyàn máa bẹ̀rẹ̀ sí ní hoard mọ́tò wọn sìn, wọn ò ní tà mọ́, because tó bá tà, kò sí ohun tó máa rà mọ́. Ṣé tí máa ta Corolla ní ₦12 million, ṣé inú ẹni tí ó ra Corolla yẹn tó kó ₦12 million tó yẹ kó fi kọ́ ilé lẹ̀, ṣé inú ẹ̀ máa dùn? And federal government, you are sitting on your throne doing nothing. Ìkànnì yín o, ẹ ẹ̀ dá o, ẹ feel pé ẹ ń ṣoríire ni, ẹ ẹ̀ ṣoríire o. Ẹ̀jẹ̀ tí ẹ̀ ń kó sórí, ó máa padà pa yín o. Àwọn èèyàn ò ní rówó ra mọ́tò mọ́ o. Wọ́n máa bẹ̀rẹ̀ sí ní pààyàn kiri ní Nàìjíríà ni o. Ẹ rò pé kò sí peace wà lẹ́kọ̀ọ́? Ọmọ èèyàn ò ní rówó ra mọ́tò mọ́ o. Wọ́n máa bẹ̀rẹ̀ sí ní pààyàn kiri ní Nàìjíríà ni o. Ẹ rò pé kò sí peace wà lẹ́kọ̀ọ́? Wọ́n máa lọ sínú government house lọ́ máa pa àwọn èèyàn, because ẹ wo nǹkan tẹ̀ ń ṣe. You are putting stress on Nigeria. Turkey ẹyọ kan ní ibi tí wọ́n ti ń ta oúnjẹ, ó ti di ₦4,000 nísìnyí tí gbogbo nǹkan ti ń rise. Turkey máa di 5,000. Turkey tó yẹ ká rà ní one pack for ₦4,000, ẹyọ kan ṣoṣo ti wá di 4,000. Ṣe rí pé nǹkan ti wà unbearable?
Cement 9,000.
Sìmẹ́ǹtì wèrè ti wèrè Dangote yẹn, ó ti di 9,000. Ẹ̀ dẹ̀ lọ sí neighboring country Africa, wọ́n tà ní 1,500 níbẹ̀. Ẹ̀ dẹ̀ ń jẹ́ kí gbogbo nǹkan níyàn lára. Yorùbá ló wà lórí throne o. Yorùbá tẹ́ ẹ fẹ́ fi sí kókó, èmi o, mi ò gba owó o. Ẹ ní soríire o.
Ó mà ṣe o, ọmọ Nàìjíríà, wo ibi tí wọ́n á bá wọn dé. Àwọn kan máa wò ó sìn, wọ́n á rò pé comedy skit ni Afọláyan ń ṣe. N tó dùn ló ń sọ yẹn o, torí Yorùbá náà ló ní n tó bá dùn ni ló mọ̀ pọ̀ lọ́rọ̀ ẹni o. Bí tán bá Nàìjíríà dénú, ṣùgbọ́n èyí tó wí àrọ̀ àrọ̀ mọ́ o. Bó ṣe wí ló máa rí, bó ṣe wí ló máa rí. Ẹ jẹ́ wájú Yorùbá Nation, à ń kìlọ̀ fún yín, ẹ̀fẹ̀ gbọ́, ẹrù pa ń sí ẹni ó ti do iná ti jó lórí kókó. Ó náà lẹ ti gbọ́ yẹn o lẹ́nu ọmọ Afọláyan. Àwọn ọmọ Nàìjíríà mọ̀ ń dààmú gan, àwọn èèyàn ń hálà gan, àwọn èèyàn ń láàgùn, kì í ṣe kékeré. Ọba owó ku ebè lóló tí ẹ̀fẹ̀ ní lọ́wọ́ nísìnyí, yóò dàbí ẹni wípé bóyá owó ń sọnù lọ́wọ́ rẹ lójoojúmọ́ ni, ò ní mọ̀ pé òun náà ni. Nígbà tó bá ń ta turkey kan tó jẹ́ ń jókòó kan, irú èmi wọ́n jẹ́ bí turkey méjì sí mẹ́ta, àmọ́ tà ń 4,000 alábùlà. Mo sì mọ àwọn pọ̀nmọ́, àwọn tinú ẹran, mo mọ̀ kó sábọ̀, ẹ bá ń wà sábọ̀ míì, kẹ bá ń bọbẹ̀ bò míì ni, ẹ bá ń tẹ orí àmàlà dúdú, kẹ bá ń figbá tẹ àmàlà hùn kó níhòònú, kẹ wá bá ń bu gbẹ̀gìrì àti ewédú àti gbogbo ẹ̀ sí kámọ́ àbúlà. Àṣé nǹkan tí wọ́n Nàìjíríà, Ọlọ́run ló wọ́n náà ń tọbẹ̀ gan ni nísìnyí. Wọ́n náà ń ta ọbẹ̀, wọ́n ń tọbẹ̀ lọ́tọ̀, kì í mọ̀ sáwàdà, wọ́n náà ń ta ọbẹ̀ lọ́tọ̀ ni o. Ẹ̀rẹ̀ Nàìjíríà. Ó dá o, ẹjá tún mú ìròyìn míì pọ̀n. Ìròyìn tá a tún mọ̀ mú pọ̀n, ó ní ti Olúbàdàn tuntun o. Ẹ mọ̀ wípé ọ̀túnla òde òní ni wọ́n ní wọ́n máa joyè Olúbàdàn tuntun tí bàbá ó gba ọ̀pá àṣẹ, ṣùgbọ́n wọ́n ti ń ṣe gbogbo àṣeyẹlẹ̀ àmúyẹ, wọ́n ti ń ṣètò gbogbo àmúyẹ́lẹ̀ báyìí pé ààfin tuntun làwọn fẹ́ kí bàbá resume sí o, tí ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n ṣe agbátẹrù ẹ̀ fún ọba Olúbàdàn. Gbogbo bó bá ṣe lọ láàmú wá fún yín, bá ṣe fi Olúbàdàn jẹ. Wọ́n ní lónìí ọjọ́rú ọjọ́ 10 oṣù keje ọdún 2024 ní gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé yóò sí ààfin Olúbàdàn tuntun o ní Òkè Àrẹ̀mọ. Èyí ló ń wáyé ní ìgbáradì fún ìwúyè Olúbàdàn tuntun, Ọba Owólabí Ọlákùlẹ́yìn, tí yóò wáyé lọ́jọ́ Ẹtì ọjọ́ 12 oṣù keje ọdún 2024 ní ọ̀túnla òde yìí. Wọ́n ní bẹ́ẹ̀ bá gẹ̀ẹ́sì nínú ọ̀pọ̀ àwọn ọmọ ìlú Ìbàdàn lónìí, pápá àwọn tó wá láti ìdílé oyè, ó ṣeé ṣe kẹ́sìn náà má kọsẹ̀ nínú wọn bí inú wọn ṣe dùn tó tí ìdùnnú ṣubú láyọ̀ fún wọn. Ohun tó fà á tí èyí fi rí bẹ́ẹ̀ ni pé láti bí 30 ọdún sẹ́yìn ni àwọn Olúbàdàn kò tí ì rí ààfin tó jẹ́ ti ìlú lò mọ́, tó sì jẹ́ pé ilé ara wọn ni oníkálukú wọn tí wọ́n ń jẹ oyè sí tán ń jẹ ọba sí láti ọdún 1993. Láàyè Olúbàdàn Yẹ́sùfù Olóyèdè Àsánìkẹ́ ti Olúbàdàn ti rí ààfin tó jẹ́ ti ìlú lògbẹ̀yìn. Ìdí nìyí tí ìgbìmọ̀ àwọn ọmọ bíbí ìlú Ìbàdàn fi dìde láti wáwọ̀rọ̀ kan fi ṣàdá o, tí wọ́n sì sáré káàkiri láti kọ́ ààfin tó jọjú fún Olúbàdàn. Ńṣe ni àwọn ọmọ bíbí ìlú Ìbàdàn nílé lóko àti lẹ́yìn odi, tó fi mọ́ àwọn mọ́gàjí àti àwọn àgbà oyè ní ìlú Ìbàdàn, tí wọ́n fi ń kan sáárá sí gómìnà Ṣèyí Mákindé fún ipa tó kó láti rí pé ààfin náà jẹ́ píparí báyìí lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún tí wọ́n ti ń ṣiṣẹ́ lórí rẹ̀. Àwa náà dúpẹ́ lọ́wọ́ gómìnà Mákindé o fún ilé ìtàn ṣe yìí o. Ààfin Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, bàbá tí mòye jẹ ìwò nà ìwò ń papá bá wo àwọn ọmọ Ìbàdàn yọ nílé lóko lẹ́yìn òdì ẹjọ́ kùsì sí àní kẹ́ ẹ bá wa gbé sí ààfin o, kí ọ̀pọ̀lọpọ̀ ẹran síkìn kó sì wà ń bẹ̀. Ẹ̀yọ́ ọmọ Ìbàdàn ẹ̀ bẹ́ẹ̀ náà lẹ́ máa ń ní kílẹ̀ ìjókòó kùsì sí àní kílẹ̀ jẹ lánàá, ẹran síkìn ni, kí ni sóyún sóòsóọ̀ ni, kí ni sóòsóọ̀ ni lónìí báyìí, ó ti sú ọ̀ báyìí, ààfin ti di ṣíṣí. Ó dá báyìí, ìròyìn táwọn mẹ́nu báwo ní ti NDLEA tí ọwọ́ ti ti agbófinró olórí àwọn ẹgbẹ́ kan tó jáfáfá tí wọ́n mọ̀ ṣe dáadáa nítumọ̀ rẹ̀ nínú gbígbé ògùn olóró. Ọ̀gbẹ́ni Joaquin Mbonu lórúkọ rẹ̀ ń jẹ́. Wọ́n ní àbẹ́tẹ̀ rẹ̀ ní támákì rẹ̀ nípínlẹ̀ Imo lọ́wọ́ ti bà á lẹ́yìn tó rìnrìn àjò sórílẹ̀-èdè Nàìjíríà láti orílẹ̀-èdè South Africa. Wọ́n ní wọn ò fún lára o, wọ́n sọ títí títí tí wọ́n fi gbá mú lọ́rùn ọwọ́ ni, tí wọ́n sì ka oríṣiríṣi àwọn oògùn olóró nílé rẹ̀. Wọ́n ní olóṣè oògùn olóró kan tó gba ilẹ̀ Ìgbò kan o, tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní Nkpuru Miri, Nkpuru Miri. Ó ga o. Wọ́n ní ọ̀gá àgbà Babafẹ́mi ti iléeṣẹ́ NDLEA ní ọmọ ọdún 42 ní Mbonu, àti pé àwọn tún fi mú fílẹ̀ dé ọ̀dọ̀ àwọn alábàáṣiṣẹ́pọ̀ rẹ̀ tí wọ́n jọ ń ṣiṣẹ́ láabi yìí. Wọ́n ní wọ́n mú àwọn kan ní ìpínlẹ̀ Rivers, àwọn kan ní Port Harcourt. Bẹ́ẹ̀ náà ni wọ́n ká oríṣiríṣi ìbọn àti ọ̀pọ̀lọpọ̀ ọta ìbọn mọ́ wọn lọ́wọ́ nílé wọn. Wọ́n ní wọ́n tiẹ̀ tún ní laboratory níbi tí wọ́n ti ń po kẹ́míkà pọ̀. Ẹ kò séwé kò ségbò, wọ́n ní wọ́n ń po kẹ́míkà Pé wọ́n wá ti sọ àwọn èèyàn dárin ìdì pátápátá. Wọ́n níbo ló ti kọ́ṣẹ́ yìí? Wọ́n sì ní South Africa ló ti kọ́ṣẹ́ yìí fún ọ̀pọ̀lọpọ̀ ọdún tó ti lò ń bẹ̀. Ló bá ní kóun wá dá ẹ̀ka rẹ̀ lẹ̀, kóun wá dá ẹ̀ka tóun ó ti mọ̀ sílẹ̀ ní Nàìjíríà. Wọ́n ní kì í ṣe ilẹ̀ Ìgbò nìkan ní kíní burúkú tán dárúkọ yìí ń mérí ń kúrú mérí. Wọ́n ní kì í ṣe ilẹ̀ Ìgbò nìkan ni wọ́n ti gba wèrè rẹ̀. Wọ́n ní wọ́n ti ń pín káàkiri. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọtí jẹ̀dí tán náà wọ́n máa ń ṣe sínú bọ́tù, ẹjẹ́ mọ́ wádìí ẹ̀ dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ wọn ohun tí ó mú wọn háì náà ń fi bẹ́ẹ̀ o. Wọ́n ti po kẹ́míkà pọ̀ síbẹ̀ o. Ẹ̀yà mọ́ bá wa mú wọn o, nítorí pé bí àwọn ọmọ Nàìjíríà bí wọ́n ṣe ń ní àrùn ẹ̀dọ̀ kì í ṣe kékeré o. Oríṣiríṣi náà ń pò fún. Bẹ́ẹ̀ náà ni àwòrán kan ń jà rìnrìn lẹ́nujọ́ mẹ́ta, ṣùgbọ́n ó ṣe ní láàánú wípé a gbìyànjú láti lò lánàá, àwọn YouTube wọ́n mú wálẹ̀ ni o. Torí ẹ̀ la ṣe lè lò nínú ìròyìn àná, ṣùgbọ́n a sọ ń pa ẹ̀. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ti rí àwòrán yẹn níbi tí arábìnrin kan àti arákùnrin kan tán ti sí ara lẹ̀, ìkan jókòó, ìkan sùn, tí àwọn kókókókó bíi èèwọ̀ kòǹgbàkòǹgbà tó yọ sí wọn lára. Wọ́n náà jẹ sẹ̀mó, kì í máa ṣe sẹ̀mó nìkan, ṣùgbọ́n àwọn náà ní ká fẹnu sí i, ká ké gbàjarè fún ẹ̀yin ọmọ Nàìjíríà. Ń tán fún yín jẹ bíi sẹ̀mó, wọ́n ní kì í ṣe sẹ̀mó o, oògùn olóró náà fún yín jẹ o, tó wá ń react lára àwọn èèyàn. Ó ṣe ní láàánú pa àlè lò. Ẹ rí, ó kàn dàbí Jóòbù nú Bíbélì ni tán ní owó yọ sí lára, bó ṣe yọ sí àwọn aráabí lára pọ́nlé pọ́nlé lélẹ́yìí. Kọ́lọ́hún ó bá wa sọ wọn bẹ́ẹ̀ o. Wọ́n ti ń gba abẹ́rẹ́, wọn ń gbomi o. Kọ́lọ́hún ó yọ wọn bẹ́ẹ̀ o, kó mọ̀ ti ba nǹkan jẹ́ nú ẹ̀dọ̀ wọn tó fi wá ń react báwọn. Ẹjọ́ ẹ mọ̀ sọ́n tẹ́ ń jẹ ń tán ṣe síta fún yín ní ìsìn pẹ̀lú bí nǹkan ṣe wọ́n tó. Ọmọ Yíbò sì ya wèrè lóòótọ́, kì í sọmọ Yíbò nìkan, ṣùgbọ́n àwọn yẹn tí wọ́n tún lékè nǹka ọ̀nà tán gbà wówó, ọ̀nà tán gbà wá owó ó kọjá bẹ́ẹ̀. Lẹ́yìn ritual nǹkan tún ṣe nìkan mọ́ ṣe àbùrọ̀ àbùrọ̀ burúkú gbẹ̀ntú ẹ̀lẹ̀, àbùrọ̀ tí ìsojúlówó òun náà ń ṣe. Àwọn náà ń ṣàbùrọ̀ ọtí, àwọn náà ń ṣàbùrọ̀ omi gan fúnra rẹ̀, omi inú ẹ̀rọ omi tí tanwíjí wà nù rẹ̀ náà mọ̀ pọn fún yín ní bottle water. Gbogbo àwọn bottle drink tẹ́lẹ̀ mu nǹkan ẹlẹ́rìndòdò kì í sojúlówó lẹ̀ mu o. Wọ́n ń po kẹ́míkà pọ̀ mọ́ fún yín ni o. Àtó ń jẹ àwọn náà náà ń fi sniper sínú ẹ̀wà. Ẹ máa sọ ní tẹ́ ń jẹ́ o. Ojúlala kan fi sọrí. Ọlọ́run ó mọ̀ sọ wa o. Kẹ́yìn náà sọ́ra yín, kẹ́yìn kọ́rọ̀ yín mọ̀ di ọ̀rọ̀ fọlọ́run sọ tó ní ṣe bọ́lọ́run ní sọ̀hún, tó wá ń rè fi okùn ọ̀gẹ̀dẹ̀ tó ti gbẹ, tó wá ń rè fi okùn ọ̀gẹ̀dẹ̀ tó ti gbẹ, eléyìí tó tún gbẹ, ó lọ fi ń gun ọ̀pẹ, olóhùn fẹ́ kọ̀pẹ, wọ́n kọ̀ ń gan mọ́pẹ. Ó dára wo ìròyìn tá a tún wá mọ́ mẹ́nu lé báyìí. Ó ní ti Ilé Ìgbìmọ̀ Aṣòfin o, níbi tí wọ́n ti invite arábìnrin tó jẹ́ mínísítà fún ètò àwọn obìnrin, tí wọ́n ní kó wá ṣàlàyé ẹnu rẹ̀, ṣùgbọ́n tí ọ̀rọ̀ wá pèsè jẹ, tí ọ̀rọ̀ di hùn gẹ́gẹ́ bí orin Fẹlá. Ọ̀rọ̀ pèsè jẹ́, ọ̀rọ̀ di àríyànjiyàn láàrin mínísítà fún ètò àwọn obìnrin lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n gbéná wojú ẹkùn committee Ilé Ìgbìmọ̀ Aṣòfin tí wọ́n gbé kalẹ̀ pé kí wọ́n yẹ ọwọ́ rẹ̀ wò. Wọ́n gbomi ata síra wọn lójú o. Wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé owó àwọn kọngílátọ̀ ní mínísítírì yín tí wọ́n ti approve, kí ló ṣẹlẹ̀ tẹ́ ẹ̀ sanwó nígbà tí owó wà nílẹ̀, àti wípé n tó yẹ kẹ́ ẹ̀ sanwó fún kọ́ lẹ sanwó fún. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ ti ń lọ ní ìkan nínú àwọn honourable committee ní ti ń wúkọ́ o, tí ó ti gbé tọ́ parí. Ẹjọ́, ẹ bá wa wá omi fún honourable o. Ẹ̀wọ̀n ní ₦10 billion nínú àwọn owó tí wọ́n ní kí ministry ètò àwọn obìnrin fi ṣe àwọn iṣẹ́ kan, ṣùgbọ́n wọ́n kówó náà síbòmíì tó sì ń dènà kan yẹ ọwọ́ wò dá. Ẹ jẹ́ á gbọ́ bí ọ̀rọ̀ náà ṣe lọ láàrin wọn. Ẹ bá ń tẹ fọ́nrán sí nílé agbára.
I take exception to I
Please don't interrupt, honorable member. Don't interrupt.
No, I take exception.
We must work together to identify and address any instances of misappropriation, non-execution of contracts, or breaches of Procurement Act.
Lára nǹkan tán ní kí mínísítà fún women affairs ní Nàìjíríà wá ṣàlàyé, ó ní ₦45 million tí wọ́n ní wọ́n ná ń pa ti Kérésìmesì àti ọdún ńlá, ọdún New Year wo. Bẹ́ẹ̀ náà ní ₦20 million míì fún àwọn pad obìnrin àti ₦1.5 million míì fún àwọn ọmọ kékeré kan fi jẹ àwọn nǹkan mẹ́nu mọ́.
One of the points that catch my attention in that clip was when the contractor was complaining that they have done a job, they've delivered, and everything has been signed, but they did not pay them.
You please educate the committee on the functions of African First Ladies Peace Mission Project, taking into cognizance of funds allocated for the project in the past?
Made mention of spending ₦45 million for the New Year celebration for children.
The issue of the contract, even the ones given while I was there, They have not been paid. So there is no partiality here except that we are underfunded. We don't have money.
Ó dá ní báyìí, ẹja sáré mẹ́nu létí Yahaya Bello lórí ọ̀rọ̀ owó iná ní 82 point kìíní kan billion ni wọ́n ń lé Yahaya Bello sí, ṣùgbọ́n Yahaya Bello yàdànù o, ó kọ̀, kò gbà kí EFCC mú òun o. Ẹ gbọ́ pé EFCC ti wá bu ẹnu àtẹ́lu àwọn tó ń dáàbò bo Yàyà. Wọ́n ní aláìnítìjú ní gbogbo àwọn mínísítà tó wà ń di ọ̀rọ̀ yìí. Ẹjọ́ ń jẹ, ẹjọ́ ń mu, ẹ̀ sì lè sòótọ́ ọ̀rọ̀ fún Yàyà wípé kórè tún orúkọ rẹ̀ ṣe nílé ẹjọ́. Ó yẹ kójú gbà yín tí ó ń jọ pé irú kan ọbẹ̀ kan ní gbogbo yín o, irú ẹyẹ lẹ́yẹ wọ́tọ̀. Eléyìí ni ọ̀rọ̀ tó jáde láti agbẹnusọ àwọn EFCC wípé ojú ń gbà wọ́n tì fún àwọn kọmíṣánná tó jẹ́ wípé wọ́n wà ní orí àlééfà tó ń bá ààrẹ Tinubu, tó ń bá wọn ṣèjọba, tó sì jẹ́ wípé àwọn náà ni wọ́n tún ń gbèsè yìn kankan. Lórí bí àwọn ọmọ Nàìjíríà ti ń sọ̀rọ̀ gbá àwọn látàrí bí àwọn ò ṣe tí ì rí àyà mú kìíní wà lára àwọn tó sọ̀rọ̀ sí Very Dark Man. Wọ́n láwọn gbìyànjú láti mú, ṣùgbọ́n báwọn ṣe ń dì í mú ló ń yọ bọ́rọ́ bí ìgbà tí ilá alásèpọ̀ bá ń yọ̀ tọ̀rọ̀ lọ sí ọ̀fun o. Wọ́n tún fẹ̀sùn kan àwọn kan nínú ìjọba Tinubu o. Wọ́n láwọn ni wọ́n ń ṣìjìbò tí wọn ò jẹ́ káwọn rí mú. Wọ́n láwọn tún dẹ tàkúté sílẹ̀ nílé ẹjọ́ pé yóò ṣàyọjú sí ilé ẹjọ́, ọwọ́ máa tẹ̀, ṣùgbọ́n òjijì rẹ̀ làwọn ń rí o. Ó wá dàbí ẹni pé ìyẹ́ làwọn ń wò lẹ́yìn ẹyẹ rẹ̀ o, àwọn ò lẹ́yẹ rẹ̀ rí. Bẹ́ẹ̀ náà ni wọ́n tún gbọ́ wípé àwọn òṣìṣẹ́ olùṣọ́bodè, ìyẹn àwọn kọ́sítọ́ọ̀mù náà, ti sọ pé àwọn ń wá o, pé ẹnikẹ́ni tó bá bá wọn rí kí wọ́n fi àdírẹ́sì ilé rẹ̀ sọ̀wọ́ sáwọn. Yahaya Bello lẹ́ẹ̀rí báwọn, ó ti já, ó ti ya dànù. Ó dáa, ní báyìí ẹjẹ́ kó níbẹ̀ ń wo, ẹjẹ́ sáré ka ìròyìn fún yín níbi tí a ti gbọ́ pé àwọn ọmọ Boko Haram tó jẹ́ 101 tí wọ́n wá láti Niger àti Cameroon la gbọ́ pé wọ́n ti káwọ́ sókè o lágbègbè Lake Chad. Bẹ́ẹ̀ náà ni iléeṣẹ́ ológun wa sọ wípé ó dùn máwọn bí wọ́n ṣe ń káwọ́ sókè o, wípé lè jẹ́ kí agbára àwọn Boko Haram ń dínkù nínú ẹgbẹ́ wọn ní o, látàrí bí àwọn ọmọ ẹgbẹ́ wọn ṣe ń jọ̀wọ́ ara wọn fún iléeṣẹ́ ológun. Ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà ti ní dey play pé ìdí nìyí tí ẹ tí fi ṣẹ́gun Boko Haram láti jọ yìí, nítorí pé wọ́n ń gbẹ̀yìn gbẹ̀bọ̀ jẹ́ fún yín, àwọn náà ń gbàbọ̀dé fún yín. Ẹ̀yin náà lẹ́ni wọ́n káwọ́ sókè, ẹ kó wọn padà sí gbòòrò ayé, ẹ kó àwọn míì wọnú iléeṣẹ́ ológun, ṣùgbọ́n wọ́n ń gbàbọ̀dé fún yín. Bẹ́ẹ̀ náà ni ọ̀kan lára àwọn obìnrin ọmọlẹ̀ Haúsá nílé ìgbìmọ̀ asòfin ti tú àṣírí, ó tú pẹ̀rẹ́pẹ̀rẹ́ lọ́rọ̀ o, bí iléeṣẹ́ ológun bí wọ́n ṣe ń gbàbọ̀dé fún Nàìjíríà lórí ọ̀rọ̀ Boko Haram. Àwa kọ́ la sọ bẹ́ẹ̀ o. Ó yá, bá ń fi fọ́nrán sí nílé agbára o, ẹ ká gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ẹni tó sọ̀rọ̀ gangan.
I have been part of a committee that investigated the atrocities of the Boko Haram. And that committee indicted the military more than anything else. There is no house in Borno that the military has not plundered. There is no house in Borno. There has been committee after committee set up by the government. And the government has failed to bring these people to book. In fact, this current leadership of the military in Nigeria today are an extension of that one. And this government has failed to even acknowledge the reports of those investigations. We all know today that in this government, papers have been given, investigations have been made into the atrocities and the corruption in the military. We all know today that the Air Force, the papers or the investigation of the Air Force has been made public. That of the Navy has been made public. But that of the army has been swept under the carpet by this government. Because they are not only sustaining it, they are not only retaining those culprits, but they are still serving in various capacities in this government, as a government that is supposed to be fighting corruption more than any other place, or more than any other thing. Now, with this, we should also look at the irresponsibility of the political elite. The political elite in this country have done nothing but to cash in on this poverty, on this ill education of the mass majority of Nigerians.
Ní báyìí, ìròyìn táwọn fi káde ìròyìn ńlẹ̀ lónìí, ó mọ ní ti àwọn báǹkì Nàìjíríà kan ti ké gbàjarè síta ò, tó sọ wípé kí ló dé táwọn ọmọ Nàìjíríà tí wọ́n wá sí àkáǹtì lọ́dọ̀ àwọn mọ́, wípé wọ́n wá fowó sílé ìfowópamọ́sí mọ́, wípé ẹ wọ́n jẹ́ káwọn kó bá wọlé. Ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà yìí mú sí wọn ní o, wọ́n ní bẹ́ẹ̀ kó bá wọlé, kí ló kàn wọ́n? Ẹ pé ẹ tiẹ̀ tó kó bá wọlé, wọ́n lọ́dọ̀ PalmPay, wọ́n lọ́dọ̀ Opay ni wọ́n ń lọ, ọ̀dọ̀ Moniepoint. Ẹ gbọ́, kí ní jẹ́ bẹ́ẹ̀? Wọ́n níbẹ̀ làwọn ọmọ Nàìjíríà ti ń ṣe àkáǹtì ń sìn wọ́n, nítorí àwọn yẹn ń yá wọn lówó tẹ́lẹ̀ ńkọ́.
Ebe yìí lẹ́lẹ́yìn yá àwọn ọmọ Nàìjíríà lówó, àwọn olówó Nàìjíríà lẹ́mọ́ yá lówó, àwọn olóṣèlú tí ń kówó jẹ. Ìwọ̀nba péréte táwọn ọmọ Nàìjíríà tún fi sọ́dọ̀ yín, owó onírú, owó alátọ̀, owó oníyọ̀, ẹ̀ tún já oríṣiríṣi transaction fees lórí rẹ̀. Ẹ wá nìkan mọ́ kówó wá. Ayé ìgbà kan làwọn èèyàn mọ́ kówó sí báǹkì tí wọ́n ń lé díẹ̀díẹ̀ deposit. Ní ìsìn wọ́n tún yọ ni. Bó o bá kó 10,000 bẹ́ẹ̀ ní ìsìn, láàrin ọjọ́ 7 síra wọn, wọ́n ti yọ, yóò ti kó 8,000 something. Ilé owó gbá, ilé owó àwo, ilé owó cyber kìíní kan, ó lè náà fi báńkì já ní ìsìn. Ẹ wá ń pariwo ní ìsìn ọ̀nà ìdá táwọn èèyàn ò ní lọ sọ́dọ̀ Opay. Opay wọ́n ti ẹ̀ ló Opay ló gbà àwọn èèyàn lẹ̀ láyé Emefiele tí gbogbo ẹ̀ lé dáindáin. Wọ́n lọ́pẹ́lọpẹ́ Opay. Ẹ wá ní wọn ní lọ sọ́dọ̀ wọn. Tá ń mọ̀kòló yín lọ́yọ̀ọ́, tá ń fẹ́ kówó sọ́dọ̀ yín tẹ́lẹ̀? Ẹ̀yin olè alọ́kó ló ń kígbe yìí. Lẹ́yìn olóṣèlú tó bà Nàìjíríà jẹ́, àwọn báńkà ló tún kù. Àwọn náà máa ń lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn olóṣèlú. Ẹ wo gbogbo àṣírí Emefiele. Ọ̀rọ̀ wọn tiẹ̀ ti wá fẹ́ di ọ̀rọ̀ àwọn dókítà oníṣègùn náà tí wọ́n jẹ́ olórí dókítà nílé ilé ìwòsàn ìjọba, ṣùgbọ́n wọ́n máa darí àwọn tó wá ṣe ilé tó wá wètò ìlera wọn, wọ́n máa darí ẹ̀ sọ́dọ̀ ilé ìwòsàn aládàáni tó jẹ́ tiwọn, tó jẹ́ tiwọn. Wọ́n bá sì mọ́ lo time ní ilé ìwòsàn tó jẹ́ ti gọ́ọ̀mẹ̀ntì, wọ́n lè mọ́ lò ju 2 hours lọ tó wọ́n fi attend sáwọn èèyàn. Wọ́n á wá darí wọn sí ilé ìwòsàn aládàáni tó jẹ́ tàwọn gangan. Wọ́n á rè mọ́ gbowó tó yẹ kí wọ́n pa fún ìjọba. Wọ́n sì ń gbowó oṣù lọ́wọ́ ìjọba. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ báǹkì ṣe rí. Customer care kan báyìí bó ti wù ó mọ kò sí lọ́rọ̀ báǹkì Nàìjíríà. Wọ́n tún máa halẹ̀ mọ́ ni lórí owó rẹ̀ tó mọ̀ bẹ̀ wọ́n. Wọ́n máa halẹ̀ mọ́ iṣẹ́ tí ẹ̀ rí owó àwọn tó wà ní diaspora tán ti kó jẹ. Ní kété tán bá mọ̀ pé wà ní diaspora báyìí, wọ́n máa yín owó rẹ̀ báyìí, wọ́n máa yín, wọ́n máa yín. Wọ́n sì máa fojú fò pé èló ni, èló ni. Wọ́n máa yín gbogbo exchange rate, èrè tó jẹ lórí exchange rate, ọwọ́ wọn ní ó bọ̀dì sí tán bá tiẹ̀ kó gbowó rẹ̀ lọ. Sọ̀rọ̀ báǹkì Nàìjíríà ó ti di olè gbé olè gbà. Ṣùgbọ́n àtúnṣe sì wà ó. Bọ́n náà bá tiẹ̀ lè wà credit worthy, kán ṣe nǹkan fáwọn ọmọ Nàìjíríà náà. Àwọn credit card tó máa ń fún àwọn èèyàn ń lo èbò, káwọn náà ṣe irú ẹ̀, ṣùgbọ́n lẹ́lẹ́gbẹ́ jẹ́gẹ́dẹ́, oní 10,000, oní 20,000, kán máa fi test water, kán máa fi test àwọn èèyàn wò bóyá wọ́n padà wá. Ẹ̀ ń bá ti san 10,000 rẹ̀ tán, bóyá kán máa gba interest rate kéékèèké. Wọ́n bá tán tó bá fún un ní káàdì 10,000, credit card 10,000, láàrin oṣù kan sóṣù 2 àbóṣù 5, torí pẹ́pẹ́pẹ́ náà mọ̀ yọ ọ́nbẹ̀ tó fi san tán. Bó bá ti san tán, wọ́n á tún yá ọ ní mi, ó lè gba ilé ìtọ́jú bẹ́ẹ̀ lọ. Ní tó yẹ kí báǹkì mọ̀ ṣe nù. Wọ́n sì ní history àwọn èèyàn lọ́wọ́. Wọ́n mọ àwọn tó jẹ́ wípé wọ́n lè sanwó yẹn. Wọ́n ní history wọn lọ́wọ́, wọ́n ní transaction history wọn lọ́wọ́. Ẹni tí ò lè san gan, ẹ fi dán wò. Ó dá wa ní rí jù báyìí lọ lórí ìròyìn ìdàsálẹ̀ yìí lórí ìkànnì Ọ̀gbẹ́ni Bobby náà ni. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ jọ̀ọ́, ẹ mọ́ ṣaláì bá ń pín ìròyìn yìí. Á tún fi pàdé nínú ìròyìn àṣálẹ́ ọ̀la. Fún time yín, torí time tẹ́ ń ná fún mi ó kọjá owó. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo mọ̀ ọ́ lóore o. Wọn ò ní wá yín tì láṣẹ Ọlọ́run. Ojú tó ń wò mí yìí, ojú yín ò ní rí bànújẹ́ o láṣẹ Ọlọ́run Èdùmàrè. Á fi pàdé nínú ìròyìn tàṣálẹ́ ọ̀la. Ó dìgbà kan náà. Báyìí gàrí o.